Kí inú ọni bá dùn, à ń rí lójú ọni nì. Ó ní ìwé Òwe orí 17 ẹsẹ̀ 22, òní mú wí bá. Wí inú dídùn, ó ṣiṣẹ́ ju ògìgùn. Kí inú ọni bá dùn, ọmọra ọni yá, bí ìgbà kọ̀nìyàn gba abẹ́rẹ́, bí ìgbà kọ̀nìyàn lo òògùn múláradá. Ṣùgbọ́n ẹ̀mí ọkàn ròbìnújẹ́, ó máa ń mú egungun ọ̀nìyàn, ó máa ń mú gbẹ ní o. Àkórí mi lónìí, òun ni inú dídùn. Wà á mọ̀ kó a ṣe bá a nì, wà á ṣe ní dídùn nínú Ọlọ́run fúnra rẹ̀. Nínú ìlérí rẹ̀, kó bá ti ṣe ní dídùn ní bá a nì, gbẹ̀lọ́ra rẹ̀ ya yá, ọ̀nà rẹ̀ ya là, kété ọkọ̀ dàbí ìṣòro lójú rẹ̀ nì, á bẹ̀ sí a wálẹ̀, ẹ̀jẹ̀ kì í rú nínú rẹ̀, nínú ayé rẹ̀, á bẹ̀ sí a lọ a sílẹ̀, á bẹ̀ sí a ṣí ojú rẹ̀ sí ipa kọ́dá, ipa rere. Inú dídùn ó ṣe pàtàkì. Ọkàn kan kún fún ayọ̀, onímójú ọni kò mí re ni. Wọ́n de yóò ṣe yìí fún kété ijọ́ kẹ́ nínú ọdún, kété wákàtí 24 kẹ́ nínú ijọ́, kété ijọ́ méjèèje kẹ́ nínú ọ̀sẹ̀, àti kété ijọ́ kẹ́ nínú oṣù, àti kété ijọ́ kẹ́ nínú ọdún kan. Kó fúnra rẹ láyọ̀, kó dáná ara rẹ adùn, á ṣàǹfààní fún ọ̀rà rẹ, á ṣàǹfààní fún ọkàn rẹ, á ṣàǹfààní fún ẹ̀mí kẹ́ gbénú rẹ. Wọ́n gbọ́dọ̀ á wá ohun ká múnú rẹ adùn kó a ṣe, kó ṣe orin ni, kó ṣe ìtọrẹ àánú ni, kó ṣe kọ́nìyàn sin ọmọnìkejì, kété ó kété láyé, kó jẹ́ pé kó bá ti ṣe ọmúnú rẹ̀ adùn, kó ṣe kó wàá sọ̀rọ̀ rere náà ni. Kété kó bá ti yóò ṣe kó múnú rẹ̀ adùn yàtọ̀ sí ohun ẹ̀ṣẹ̀. Torí rà kan yà kó jẹ́ pé ẹ̀ṣẹ̀ ní mínú tí ẹ̀ dùn, òpànìyàn ní mínú tí ẹ̀ dùn, òjákulẹ̀ ọmọnìkejì òní mínú tí ẹ̀ dùn. Ṣùgbọ́n ìwọ nítẹ̀rẹ wàá yan ayẹyẹ láàyò. Kó ṣeré ìdárayá lọmọ ṣíṣe kọ mínú rẹ̀ dùn. Kó ṣe kẹ̀kẹ́ lọmọ gígùn kọ mínú rẹ̀ dùn. Nkú kọ bá yóò a ṣe, kó ṣorin ni, kó ṣe eré ìtàgé ló ṣe, nǹkan bá mọ̀ ní ṣe láàyò, kó jẹ́ pé kó bá ti ṣe bá, ṣe nínú rẹ̀ ya dùn ṣá, kó á gbàgbé wàhálà, kó á gbàgbé òṣẹ́, kó á gbàgbé ẹ̀jẹ̀ ríru àti kété gan, kó wó ọmọnìyàn, kó wọ́n ẹ́ palẹ̀. Kó bá ti yàtọ̀ sí ẹ̀ṣẹ̀, kẹ́ ẹ̀ ṣẹ̀ṣẹ̀, kété kété kó bá ti mínú rẹ̀ dùn, Ọlọ́run fẹ́ kó a ṣe. Nítorí pé inú dídùn ni ó mórí ọni yá, ọmọra ọni le, kété kó yóò mú inú rẹ̀ adùn, kó ṣe àsì, kó ṣe àsì, kó ṣe àsì, kó yàgò fún ẹ̀rá kó bayọ̀ ọni jẹ́. Tó ẹ̀rá kó bayọ̀ ọni jẹ́ ni, ìgbà múrìn, àmọ̀ọ́mọ̀ ṣe. Wọ́n mọ̀ pé kán bá ti yóò ṣe, kán bayọ̀ rẹ jẹ́. Wọ́n fẹ́ gbẹ̀mí rẹ lé yìí ni o. Rúra bá wa yàgò kàn án. Rúra bá wa jìnnà sí ọ́n. Rúra bá o yóò tì ọ́n pa lórí ẹ̀rọ òlé ọ̀rẹ́. Torí pé kété ọ̀rọ̀ kọ̀ yá látọ̀dọ̀ rán, kété àtẹ̀jíṣẹ́ rán, bẹ́ẹ̀ ni pé kọ̀ yá mórí sọ̀gànná ni. Rúra bá wa tìkù mọ́ ọ́n. Ní àwẹ̀ ayẹyẹ, àwẹ̀ kò jẹ́ pé ọ̀rọ̀ ẹrun rán, ọ̀rọ̀ ká máyọ̀ á sínú rẹ̀. Ẹ ṣe ránà kan tán, ọ́ ya jẹ́ o. Kò ya gbénú ẹ̀ṣẹ̀ ká kó oore ọ̀fẹ́ Ọlọ́run á ya pọ̀ á sínú ayé rẹ̀, ká tì ọ́ síbi burúkú, bí burúkú, wéra ní fẹ́ràn rẹ̀. Ẹ ṣọ ni ká gbà ọ́ lámọ̀ràn, ká kọ̀ ya ṣiṣẹ́ òbí, èso ń hàn àwẹ̀ ayẹyẹ. Jésù fúnra rẹ̀ gangan, òun ni ọ̀rẹ́, òun lálábárìn, kó yóò ràn ni lọ́, kó yóò máyọ̀ ni akún lójoojúmọ́. Kọ́kọ́ gba ayọ̀ gbàlà. Èyí ni mo ẹ́ ya lọ ní tààràtà pẹ̀lú ayọ̀, pẹ̀lú ìdùnnú, pẹ̀lú orí yíyá. Gba ayọ̀ gbàlà sínú ayé rẹ. Òun lórísun ayọ̀ yòókù. Òun lórísun ìfẹ́. Òun lórísun kétékété kó jẹ́ pé ọlá ríyèlé, kó jẹ́ pé a máyọ̀ ni jẹ́ ayọ̀tálẹ́. Mo gba ohunkóhun láàyè Láti bà ọkàn rẹ jẹ́, láti tẹrí ẹ̀mí àtọkàn rẹ, láti tẹ́ ẹ ba. Látòní lọ bá bẹ̀rẹ̀ sí akọrin, bẹ̀rẹ̀ sí ayọ̀, nítorí pé inú dídùn òun ni òpin tẹ̀rẹ̀. Òjó lórúkọ mi, ọmọ àbálá bíi tán. Inú mi dùn torí pé mo ní Jésù. Ire o.